Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Tá a bá dárúkọ ìlú alálùbáríkà tí ń bẹ nílùú ọmọ aládé tí í ṣe tọmọ Yorùbá. Tá a bá dárúkọ alára, tá a sì dárúkọ ajérò, ká tún dárúkọ wárangún àga, tọmọ aládé ni wọ́n ṣe. Ìtàn tá a bá wá sọ tìlú Ìdànrè ò sí ń bẹ̀, ìtàn wa ò pé, bí ẹni tó fárí apá kan tó dákejì sí ni kò sì wúlò. Àjànàkú, gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́, ìtàn méjì gbáǹkọ́gbì ló so mọ́ ìtàn ìlú Ìdànrè, ìlú alálùbáríkà táyé ń wárí fún. Mo ṣe kábíyèsí fáwọn orí adé tí ṣàdarí wọn. Mo yíká ọ̀tún, mo yíká òsì, mo ṣèkà fórí adé. Kẹsìn ọba ó jẹ́ kó pẹ́ kánrin kése, kí bàtà ò pẹ́ lẹ́sẹ̀. Ọba aláyélúwà, Ọba Frederick Arọlóyè, mojúbà, mo ṣèkà fórí adé. Mo kọ́ bá dúnran jẹun ọ̀fà tọ́sìn. Kẹsìn ọba ó jẹ́ kó pẹ́. Mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo ìdílé Akínbọ́là, ìdílé Akínbóró Ìdànìgbò, ẹ̀sìnkú rògbòdìyàn tí ń bẹ ńlẹ̀, gbogbo yín lèmi Àjànàkú kí. Kórí ìtẹ́ àwọn baba ńlá baba wa ó má ṣe ṣòfò ló ká wa lára ní tiwa. Kí la ti gbọ́ pẹ̀lú aládé Ìdànrè ò lọ́ba látọdún bíi 2 tọ́ba aláyélúwà Ọba Olúṣẹ́gun Akínbọ́lá ti lọ darapọ̀ máwọn baba ńlá baba bàbá ẹ̀. Kábíyèsí o, ọba aláyélúwà Ọba Frederick Arọlóyè, àgbájú yín dà kẹ́ ẹ pẹ́ bàbá. Ń ṣe ni ẹ pẹ́ bíi mọ́pẹ́, kẹ́ ẹ dàgbàdàgbà bí ará òwúrọ̀, kẹ́ ẹ pẹ́ fún wa kánrin kése. Ń ṣe ni ẹ ṣòwò àṣelà, ẹ ní ṣubú ẹ̀mí dàkẹnù báyé bá ń jáyé. Bàbá, ń ṣe ni ẹ pẹ́ bíi mọ́pẹ́ o, kẹ́ ẹ bá wọn dàgbàdàgbà bí ará òwúrọ̀. Ayin a ti rí gbọ́ nínú ìtàn báwọn àforíjì ni wọ́n ti sálù ọ̀run ṣẹ̀wáyé, ẹ̀wọ̀n ni wọ́n sì mú sọ̀kalẹ̀ látọ̀run. Ojú ẹsẹ̀ wọn tí wọ́n fi sọ̀kalẹ̀ sórí àpáta ń bẹ nílùú Ìdànrè títí dòní. Tó bá wá ṣe bí ẹni ó rújú, ẹ lọ sílùú Ìdànrè kẹ lọ bá wọn járọ akéwì ńbẹ̀. Ìtàn tó ṣẹlẹ̀ kejì tá a gbọ́ tó tẹ̀lú Ìdànrè dó títí dòní. Bẹ́ẹ̀bóun ni pé Odùduwà fẹ̀ǹwọ̀rọ̀ pẹ̀lú àbúrò rẹ̀ tí í sọ lọ́fin ni wọ́n torílẹ̀-èdè Íjíbítì wá. Odùduwà gbàlú Ilé-Ifẹ̀ lọ, ibẹ̀ ló sì dákẹ́ sí. Ọlọ́fin tí sàbúrò ló lọ tẹ̀lú Ìdànrè dó. Ìtàn ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú o, ẹja lọ sáré tètè ká lọ polówó ohun tá a fẹ́ tà lọ́jà. Wọ́n ti lẹ́yẹ tó bá létí là ń fìfẹ́ pè. Tá a bá fi ìtàndínlógún pé iye ìlú ìlú kò ní mira. Òwe lọ̀rọ̀ mi bá dé. Ká má dorí ìtàn ìlú aládé Ìdànrè kodò. Mẹ́bọ́n ló jẹ́ amúgbéta. Ohun gbogbo kọ́ ni iṣẹ́ owó, ìlú kì í rójú. Níbi tá a bá ti ta ojúṣe ọmọ fẹ́rú, níbi ká torí owó lọ́mọ gbáǹgù fáńgà.
Bẹ́ẹ̀ ni o, kò sílùú ọ̀hún tọmọbìnrin bá fi lè jọba, irúfẹ́ ìlú bẹ́ẹ̀ kì í rójú. Àjálù lọ́tún, àjálù lósì ni ojoojúmọ́ ayé, ogun yánpọnyánrin. Ẹ̀yin ọba aládé, ojú gbogbo ní wò yín o. Ẹ fẹ́ni tó tọ́ jọba, gbogbo wa la fẹ́ mọbi tí ọ̀rọ̀ ìlú náà ń lọ.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ṣé kò yani lẹ́nu láti bí ọdún 2 tó bá láyélúwà Ọba Olúṣẹ́gun Akínbọ́lá sì ti wàjà, inú òfurufú jágàdí lódìdí ìlú aládé Ìdẹ̀rẹ̀ ọ̀hún wà. Kò sọ́ba bẹ́ẹ̀ ni òsádélé, kò sáláṣẹ ìkejì òrìṣà lórí ìtẹ́. Ohun tí ò ṣẹlẹ̀ rí nínú ìtàn ọmọ aládé ó tojú sú wa, kò sì ní mọ́pọlọ olóòkan wá. Bá a rẹ́ni tí ń fojú egbò tẹ́lẹ̀, ohun gbogbo sì lè bàjẹ́. Káwá káwọ́ gbéra sóhun gbogbo bó ti ṣe ń lọ ọmọ bó kù díẹ̀. Ẹ̀yin ọmọ ìlú aládé Ìdẹ̀rẹ̀, ẹ kú àmójúbà Àjànàkú Akéwì adùn tó ní gbọ́ngbọ́n. Tẹ́ ẹ kúkú ti mọ̀ pé ká máa gbọ́mọ ọba fọ́sùn a máa ké mi lára jọjọ. Àgbọn olóko tí ta wọ́n lèmi Àjànàkú, bá rẹ́ni tó ṣe bí ẹni fẹ́ gun kíkọjá ewé, a ó já ní kòbókò ọ̀rọ̀. Ọba aládé mẹ́ta ní ṣàkóso ohun tí ń jẹ́ ìlú Ìdànrè. Ọwọ́.
Fàtọ́sìn lẹ́lẹ́ẹ̀kejì. Kẹ́sìn ọba ó jẹ́ kó pẹ́ bàbá kẹ́ ẹ pẹ́ fún wa. Àríṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe kí ìlú ó má ṣe bàjẹ́ lẹ́yìn ń fẹ́. Ajú ọ̀ ṣe ìlú aládé Ìdẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́ níṣẹ́jú yín, ẹ bá wa dá sí i kí gbogbo ìlú ó rójú, ọmọ ọba ó gorí àpèrè ńlá wà ń fẹ́. Ẹ dákun, ẹ má ṣe jẹ́ kí wọ́n fọwọ́ ọlá gbani lójú o, ẹ̀bẹ̀ là ń bẹ̀. Ìdílé Akínbọ́là lẹ́lẹ́ẹ̀kẹta, ẹ sá mọ́ bá mi ká lọ. Ìdílé Akínbọ́là sálà fẹ́ yànnàná lójú táyé. Ó ti yá o, kọ́lọ́gbọ́n ayé ó mọ̀ kí èsọ̀rọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
A kì í jọ̀gẹ̀dẹ̀ káwó lẹ́rẹ̀kẹ́ mẹbẹ́nu ọmọ aráyé mẹbóun sálẹ̀ bọ́. Kọ́ba aládé ó pẹ́, orí àwọn nìyẹn ń gbé. Kọ́ba ó kú tènítọ̀la inú ẹni ní mọ́. Ẹyẹ tí ń fẹnu tù yẹ ẹyẹ ẹgbẹ́ ẹ̀ kò fẹ́ kẹ́yẹ orí ìyẹ́ fò lókè bíi tòun ni. Bá a sì rẹ́ni tí ń fàdá aláìsàn ṣiṣẹ́, irú wọn ni ò fẹ́ kára aláìsàn ń sàn bọ̀rọ̀bọ̀rọ̀. Àjànàkú, mo ní bójú ìbànújẹ́ ò bá rọ̀, irúgbìn ìbànújẹ́ kì í so lẹ́yìnkùnlé. Kọ́kọ́rọ́ ojú kòkòrò, ilẹ̀kùn ìbànújẹ́ ni ó sì padà sí. Mo fẹ́ kó máa yé wa. Orí tẹ́ ẹ rí yẹn ò sì lóhùn ò ní burú, mẹbẹ́ni tó lórí sáà ni ò ní gbà.
Yes o, ara gbogbo ajá kọ́ ló lè gbà. Kéegun ó wọlé, kájá ó má gbó, ó ṣe èèwọ̀. Àwa lè torí ipá lọ́rùn ń bùkún àjùra wa lọ. Káwá fẹ́ gbọ̀nà ẹ̀bùrú dórí ìtẹ́. Chief Maye, ìyẹn Adédoyin, tó fẹ́ ṣerú ẹ̀ pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà nílùú Ilé Ifẹ̀ lọ́jọ́sí torí pé ó ní búrùjí. Àwọn onílẹ̀ ń bá jà, wọ́n ń bá jà lọ́wọ́lọ́wọ́. Ẹ sáà mọ ibi tọ́rọ̀ rẹ̀ dé títí dòní. Gbogbo wa, wọ́n lọ́rọ̀ tó bá ti sojú aráàlú kò farasin.
Kábíyèsí o, ọba Frederick Arọ̀lóyè, n ò tó pè yín lórúkọ, ṣùgbọ́n yín làwọn ọmọ aládé bá lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Ọ̀rọ̀ àjọba tí ń lọ nílùú aládé Ìdẹ̀rẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí i. Kò sí bá ó ti ṣe gétàkùn tó lọ́mọ́gi obì tá ò sì ní ságí lọ́gbẹ́. Kí gbogbo ẹgbẹ́ lọ́balọ́ba ó bá wa dá sí i. Mo ní mélòó lọmọkùnrin fẹ́ ṣe lára wẹ́lẹ́wà tí fi ń gbàdúrà kílẹ̀ ó má tètè mọ́. Kílùú aládé Ìdẹ̀rẹ̀ tó ti ń tòrò ó má ṣe díbàjẹ́, kó má ṣe dogun à ń tàjẹ̀ sílẹ̀. Mẹ́bọ́n ló fẹ́ jẹ́ abá yín ní gbólóhùn méjì. Àjànàkú, mẹ́bí olú ni wọ́n ń jẹ gẹ́gẹ́ bí ọba aládé nílùú aládé Ìdẹ̀rẹ̀ lọ́jọ́ ọjọ́ kan àná. Ìgbà táyédayé ọ̀làjú lòun gbogbo yí bírí tó wá dogun lọ́balọ́ba. Ìdílé Akínbóró Ìdànìgbò lọ́ba àkọ́kọ́. Bá àrọ́bà tí ń pèrè ẹ̀ lákínbọ́là àkọ́kọ́ ń ṣe ni wọ́n ń gbéra lugi, ẹ má ṣe dárú ẹni bẹ́ẹ̀ lóhùn. Ẹ̀yin, òtítọ́ ni pé ìdílé mẹ́ta níjọba nílùú Ìdẹ̀rẹ̀ aládé. Kí wọ́n tó kù méjì, ìdí ọ̀rọ̀ rẹ̀, ẹ sá mọ́ bá mi ká lọ. Ìdílé Akínbóró Ìdànìgbò, ìdílé Akínbọ́là àti ìdílé Bájùláyé ọmọ aládé ni wọ́n ṣe. Ìtàn ló jẹ́ ó yé wa pé ìdílé Bájùláyé ni wọ́n lọ fọwọ́ mú oyè Olú Àpọ̀nmu, táyé sì ti gba tiwọn, wọ́n ní láárí. Ń bẹ nínú ìwé ìtàn ọjọ́ tá a gbọ́ pé wọ́n yarí páwọn náà tọ́ sáde ọlọ́ba. Ìgbà yẹn làwọn àwòrò ṣàṣà fìtàn balẹ̀. Wọ́n jẹ́ ó yé wọn pẹ́nìkan kì í jẹ méjì pọ̀ lábọ̀ àlàdé. Kájọyè olùsíbì kan ká tún wá fẹ́ jọba aládé o, kò sáàyè. Ìdí abásìrè tó fi jẹ́ pé bí wọ́n ti ṣe ń mọ́mú oyè nínú ìdílé Akínbọ́là ni wọ́n mọ́mú oyè ní ìdílé Akínbóró Ìdànìgbò. Ọ̀rọ̀ yẹn ò rújú rárá. Àtọjọ́ tí wọ́n sì ti ń jọba wọn, ohun gbogbo ní sẹnu re fún wọn. Kò síjà, kò sẹ́ta. Kí ìlú aládé Ìdẹ̀rẹ̀ ó má ṣe díbàjẹ́ làwọn ọmọ oyè ń fẹ́. Àfìgbà tó bá Olúṣẹ́gun Akínbọ́là gbèsè làwọn ọmọ obìnrin yọjú tí wọ́n sì fẹ́ dojú ohun gbogbo tí jẹ́ ìtàn délẹ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àtìgbà tó bá wá Ìdẹ̀rẹ̀, His Royal Majesty Ọba Frederick Arọ̀lóyè ti kéde pé kí wọ́n lọ mọ́mọ́ oyè wá nínú ìdílé Akínbóró Ìdànìgbò. Ńlọrọ̀ ti wérí dé. Ọ̀rọ̀ wá di bó lọ oyè àgbò, ohun gbogbo wá dogun yánpọnyánrin. Ẹ̀gbọ́n àtàbúrò sì ló kù tí wọ́n yẹ nípò kan pàtàkì ọ̀hún. Ẹ̀gbọ́n la gbọ́ tó pàbúrò rẹ̀ sí kọ̀rọ̀ Bóun fíra, wọ́n sì jọ ṣèlérí láti sọ ohun tó tọ́ fúnra wọn. Kò sí wàhálà, ẹbí ò di bàjẹ́. Àfìgbà táwọn ọmọ obìnrin rápálá wọlé tán láwọn tọ́sádé ọlọ́ba. Òtítọ́ ni pé wọ́n lówó lọ́wọ́, wọ́n sì mọ̀yàn, wọ́n ní bùrùjì. Wọ́n fẹ́ lọ́wọ́ agbára, wọ́n fẹ́ gorí àpèrè ní báyìí fọ́ọ̀sì.
Gbogbo ẹ̀yin afọbajẹ tẹ́ ẹ bá lọ gbàbọ̀dẹ̀, tẹ́ ẹ torí owó da àwọn ọmọ ọkọ tádé tọ́ sí, tẹ́ ẹ fẹ́ torí àjẹnù ọmọbìnrin sórí ìtẹ́, àwọn onílẹ̀ ó bí yín o. Kẹ́ ẹ yá ṣàtúnṣe ní kọjọ́ tó tẹnu bepo.
Àjànàkú àti ẹ̀tún gbọ́ tí wọ́n ní wọ́n gbówó ńlá wá káwọn ọmọ òye mọ́lé, tí wọ́n ní kí wọ́n ó toyè náà fáwọn. Wọn lówó lọ́wọ́ láti sohun gbogbo. Tẹ̀yìn ọmọ ọkọ bá wá tẹ́wọ́ gbowó, sẹ́ẹ̀tún lè láṣẹ lẹ́nu ló jẹ́ àbáwọn dá sí. Sẹ́ni ó jẹ́ dòdò, sẹ́nu wọn lè sòdodo ọ̀rọ̀ tó bá yá. Sẹ́ni ó torí owó sọjọ́ ìbí ẹ̀dànù, sẹ́rù wọn ò ní rógun àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Ìran àgbùnrín tó sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń jọ́ sí ìwo rẹ̀ ńlá. Ìkòkò tó lóun ó sì kú erin tóun ló dẹgbẹ́ alátẹnujẹ. Baálé ilé tí ò níṣẹ́ lọ́wọ́ kì í sọkọ ìyàwó. Báàrẹ́ ni tí ń gbìyànjú àti forí ìṣẹ̀ṣe àtàṣà gbálẹ̀. Sáwọn la rí bí ẹni tó kọ lẹ́tà ìpọ́njú sáwọn onílẹ̀ ní wàràwàrà. Ẹ gbọ́ náà o, kí la ti gbọ́ pé torí ipá wọn kan lówó lọ́wọ́ wọn nípò wọ́n sì mọ̀yàn láàrin ìlú fẹ́ túlé ká. Láwọn tó ṣe pé irun adé ọba ò sẹ́yọ láwùjẹ wọn, wọ́n gbójú lówó, wọ́n fẹ́ lọ́wọ́ agbára. Ọ̀rọ̀ wọn ò sì yàtọ̀ sọmọdé tó lọ búròkò olúwéré. Ẹ̀gbọ́n náà, sọ́jọ́ abá búròkò ńlọlúwéré sọni lẹ́nu ni mò ń béèrè ọ̀rọ̀. Àìfàgbàfẹ́ nìkan wọ́n ti lóun ni òjàyé ogún gẹ́gẹ́. Káwá torí pé kò ọba sẹ́yọ, kọ́mọ obìnrin ó wá máa gbọ́ ọmọ ọkọ bí ẹni gẹ̀ẹ́sìn. Ọmọ ọba ń bẹ̀ ń bẹ̀, wọn ò là bẹ́ẹ̀, wọn ò tọrọ jẹ. Ọmọ olóògbé tó wájú obìnrin, àwọn èèyàn lówó lọ́wọ́. Wọn lóhun tó bá ti gbà làwọn ó sì fi fún. Wọn fẹ́ lo gbogbo ọwọ́ agbára, wọn sì fẹ́ gàpèrè. Gbogbo ládéládé, ẹ dìde, ẹ dákun, ẹ dá sọ̀rọ̀ yìí. Ìdílé Akínbórò ìdánìgbò sóhun sálọmọ ọba. Àwọn atọ̀húnrìn wá tí sọmọbìnrin àwọn ìyẹn fẹ́ dádé. Irú èyí ò sì ṣẹlẹ̀ rí, kí gbogbo lọ́balọ́ba ó bá wa dá sí i kọjọ́ tó tẹnu bepo. Kò sì ní mọ́pọlọ olókan wá tá a bá ń gbọ́ ọmọ igbá lórí ìyá igbá. Ohun tó lè fogun dàrú dàpọ̀ ni tí hùrù hẹrẹ rẹ̀ ò sì ní tán lọ nílẹ̀ ní bọ̀rọ̀bọ̀rọ̀.
Fáwọn tí ò tiẹ̀ mọ, tí wọn ò mọ iṣẹ́ àtẹ̀yẹ àṣà ilẹ̀ Yorùbá, láwọn tó ṣe pé ìlú òyìnbó ni wọ́n gbé dàgbà, wọ́n wá rí i pé àǹfààní àtijọba ṣẹ́yọ, wọ́n wá wá all the way from ìlú òyìnbó, wọ́n fẹ́ jọba. Ẹ̀yin lọ́balọ́ba orígun mẹ́rin ìlú Ìdẹ̀rẹ̀ àti ní gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ bá wa dá sí o. Ìka tó bá tọ́ símú ní ká fi rò ó. Owó kọ́ ni gbogbo nǹkan o. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, láyé Ọwárangún Àga kò sì bàjẹ́. Ẹ dákun, ọmọ oyè òní kó gorí àpèrè bàbá ẹ̀.
Àjànàkú, ṣé kò yani lẹ́nu pọ́nmọ tó jójú lówó ọmọ ń bẹ́ ń bẹ̀ tó lè gorí àpèrè bí àrólé? Tá a bá wá torí owó ìsọnù kí wọ́n gbóhun tó tọ́ sí wọn sí gbó, ó lè sọ lé ọlá dahoro. Tẹ́nìkan bá torí owó mílíọ̀nù tó sì lọ tọjọ́ ìbí, ṣé ká má parọ́, ohun tí ó bí ni kò ní sáì bìyàn. Mẹ́bá ti gbà táwọn ọmọ ọba ti ṣàròjinlẹ̀ tí wọ́n yarí páwọn ò ṣetán àti tọjọ́ ìbí, òun lógun rògbòdìyàn wérí dé. Bí wọ́n ti ń gbógun lọ́nà ọ̀tún ni wọ́n ń gbé lọ́sì, wọ́n fẹ́ sórí Adédoyin yẹpẹrẹ. Wọ́n fẹ́ sọ ohun gbogbo di kàkà kéku ó má jẹ sèse kí wọ́n sáfi ṣàwàdà ló tọ̀nà. Àyìn ó ti yẹ ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin òpó múlẹ́rọ́ fóun tí ń jẹ́lẹ̀dẹ̀ Ìdẹ̀rẹ̀, àtẹ̀yìn afọbajẹ pẹ̀lú ẹ̀yin tó lọ́rùn gbogbo àṣírí lé lọ́wọ́. Ẹ dákun, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ má ṣe mọ́wọ́ lẹ́rán wo ohun gbogbo kó polúkúrú musu. Ògbè fòǹfò lòun lodù tó yọ lọ́tẹ̀ yìí fún lu aládé Ìdẹ̀rẹ̀. Kẹ́ni tádé tọ́ sí kó jọba, kóhun gbogbo lọ ní pẹ̀lẹ́kùtù. Ẹ̀yin ẹ̀ wò gbà tọ́ba Olúṣẹ́gun Akínbọ́lá ti wàjà, ó ti tó bí ọdún 2 sákòókò yìí. Ohun gbogbo tí ń bẹ nílùú aládé Ìdẹ̀rẹ̀, ohun gbogbo ló dúró dẹ́rí. Ìlú ò lọ síwájú, ohun gbogbo ló dàrú. Tó wá tọ́ ká wá máa ka odidi ìlú aládé Ìdànrè.
Fóun tí ń bẹ lẹ́yìn lẹ́yìn. Tẹ́ ẹ bá ródìdí ìlú tó nítumọ̀, ọba aládé tí ń bẹ́ẹ̀ ni ẹ lọ rè é bá. Bá a sì rọ́bà tó jẹ tí ìlú ò tẹ̀síwájú, ọwọ́ ọba aládé láti béèrè ohun gbogbo. Kí ìlú aládé Ìdànrè ó tẹ̀síwájú, káfẹ́ni tó tọ́ sórí àpèrè làwa ń fẹ́. Kí gbogbo lọ́balọ́ba ó bá wa dá sí i. Ẹ dákun, ẹ má ṣe gbáǹgù fáńgà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí Facebook, Instagram, YouTube channel, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bùdù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjọ̀nú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.